Ọmọ yín Fúnmi Àràgbáyé ló ń sọ̀rọ̀. Ẹ máa wo Bísí Ológe Show, correct ètò ni, ó ń ládùn, ó dẹ̀ lóyin. Tẹ́ ẹ bá ti ń wò ó, Olúwa máa bùkún yín. Mo ní ààyè báwa táyé wá ṣe o bàbá, ààyè báwa táyé wá ṣe o. Ìwọ lọ́lọ́run lókè lẹ́dùnmáre, Ọlọ́run ayọ̀ jọ̀wọ́ tètè bá wa ṣe o ní Nàìjíríà. Ààyè bá wa táyé wá ṣe o. Ẹ máa wo Bísí Ológe Show, correct ni, ẹ má gbé kúrò ńbẹ̀.
Orúkọ mi ni Senior Prophetess Adéjọkẹ́ Bákàrè JP. Mo wá síbí nítorí màmá wa Bẹ́wùlà. Ohun tí mo mọ̀ nípa wọn ni pé wọn ò tolerate, disciplinary woman ni wọ́n. Àwọn náà tọ́ wa dàgbà, a dẹ̀ fẹ́ràn, a dẹ̀ tẹ̀lé nǹkan tó sọ fún wa. So gbogbo ọmọ ọ̀jọ́ Bẹ́wùlà, lórúkọ Jésù, lẹ́yìn ikú màmá wa, a ní wàrà wa tì lórúkọ Jésù. Ìjọ Ọlọ́run ò ní bàjẹ́. Jésù Olúwa tó lùgbàlà.
Orúkọ tèmi ni Senior Prophetess Olùdọ̀tun Shita láti ìlú Ìkòròdú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbé ayé àwọn màmá wa, fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn nílẹ̀ alààyè àti gbogbo ohun rere tí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣe. Èmi máa ń gbóòrò wọn ni, mò ń gbórúkọ wọn ni, ṣùgbọ́n mi ò lóore ọ̀fẹ́ láti mọ̀ wọ́n gbà tó wà láyé. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìpapòdà wọn lórúkọ Jésù kò já sí ìbànújẹ́. Mo fàdúrà fún àwọn ìjọ Ọlọ́run àti gbogbo ọmọ ọmọ ẹ̀mí tán fi sílẹ̀ pé kọ̀ọ̀kan wọn ò ní kú. Àní irú ikú náà ní tẹ̀lé ń tẹ̀lé lórúkọ Jésù. Àánú Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ìjọ Ọlọ́run á máa tẹ̀síwájú. Jésù Olúwa wa, àmín.
Orúkọ mi ni Prophet Níran Fáfowórà Ọba Ńlá. Ìyá mi Abíọ́dún, màmá mi ni wọ́n. Kò kí ṣe màmá ìjọ o, kò kí ṣe màmá ordinary màmá, màmá mi gangan ni wọ́n. Mo dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé wọn. Ìgbésẹ̀ tí wọ́n gbé sílẹ̀ ni àwa ọmọ wọn ń tẹ̀lé. Inú mi dùn fún ìgbé ayé wọn, bí Ọlọ́run ṣe rán wọn sí ilé ayé, pàápàá ẹ̀kọ́ tán jẹ́ fún àwa ọmọ wọn. A dúpẹ́ fún Ọlọ́run o. Ọlọ́run á dẹ̀ bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé, àní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́run ní í ṣe òkú náà ní àkúfà. Gbogbo wa pátá lájọ ṣe rere. Iṣẹ́ ìránṣẹ́ náà á pé wa dọjọ́ alẹ́. Jésù Olúwa wa, àmín.
Orúkọ mi ni Wòlíì Ọ̀ṣínòwò Ọ̀ṣíkòmáyà. Mo mọ màmá Bẹ́úlà, ó ti pẹ́, ó ti lé níbi 60 ọdún. Màmá da wọn lóòótọ́, wọn bold, wọn ò bẹ̀rù èèyàn, wọ́n bẹ̀rù Ọlọ́run. Àdúrà mi ni pé àwọn ọmọ tó fi sílẹ̀, Olúwa ràn wọ́n lọ́wọ́, ìjọ ò ní dàrú. Jésù lọ. Àwọn ìjọ wọ́n má gbà pé ẹni tó ṣojú òṣè bí ẹni tó ṣẹ̀yìn. Ọlọ́run á dì wọ́n mú, Ọlọ́run á sì bá yín ṣe. Jésù.
Special Apostle Prophet Atofarati. Mo mọ màmá ní 1980. Mo dẹ̀ fẹ́ ọmọ wọn Ọdún Ayọ̀, ó bí ọmọ mẹ́rin fún mi. So màmá dẹ̀ tọ́jú mi títí ibi tí mo dé lónìí náà, màmá ló gbé mi débẹ̀. So ó tán. Joseph Olúṣọlá Atofarati, Special Apostle.
Èmi ni Queen Mother Olúwatóyìn Adéwùnmí. Èmi ni Queen Mother Olúwatóyìn Adéwùnmí Oko, ìkan nínú àwọn ọmọ màmá. Màmá mi àti màmá Bàbéwúlà, wọ́n jọ ṣe papọ̀ ní Sacred ní àdàgbàlẹ̀ wọn lọ́wọ́ ni tí mo dẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ alẹ́ wọn dára, àwọn ọmọ wọn ò dẹ̀ kú lójú wọn. Gbogbo wa tí wọ́n kó lé wọn lọ́wọ́ la wà láyé, wà láàyè. Mo gbàdúrà fún pé ẹ̀yìn wọn máa dára. Gbogbo àwọn ọmọ tó ń fi sílẹ̀, àní mọ̀ bòjì wọn, kò ní sẹ́ni tó máa sáré lọ bá wọn lágbára Kristi. Ìjọ náà á dẹ̀ máa gbèrú sí i, àjọṣepọ̀ tó wà láàrin wa kò ní bàjẹ́. Jésù Olúwa wa.
Juliana Ayọ̀lọ́pàdé, ìyá àdúrà Abíọ́dún, wọ́n jẹ́ ìyá rere, abiyamọ ni wọ́n. Wọ́n dẹ̀ kóyàn mọ́ra tó èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Nígbà tí mo ní ìdojúkọ Ilé ń gbà yẹn, wọ́n gbà mí mọ́ra. Mo gbé Ọlọ́run ga nínú ayé wọn lónìí pé wọn ò fàyè bọ̀rùn jẹ́. Àdúrà mi sí wọn ni pé kọ́lọ̀ fi jẹ Ọlọ́run kẹ́ wọn. Jésù Olúwa wa. Juliana Ọlọ́pàdé.
Victoria Ìbídàpọ̀ Ìbírónkẹ́ Mẹ̀túmọ̀ worldwide, màmá rere, ògo Ọlọ́run bú jáde láyé wọn. Láti kékeré náà ti mọṣẹ́ Olúwa lókè òrò lókè òrò, ọwọ́ wọn náà bí wa sí. Iṣẹ́ Ọlọ́run ò bàjẹ́ lọ́wọ́ wọn. Wọ́n nífẹ̀ẹ́ ọmọdé, wọ́n nífẹ̀ẹ́ àgbà. Ẹ̀mí Ọlọ́run sì ń gbénú wọn. Gbogbo ohun tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀ ni, wọn ò mú kan mọ́kan rárá. Òtítọ́ tọ́lọ́run bá fi rán wọn náà ń sọ. Tó bá jẹ́ pé bí gbogbo àgbáyé, bí màmá yìí ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń gbọ́, tó bá ṣe bẹ́ẹ̀ bí màmá yìí ṣe ń ṣe ni, ilé ayé á dáa. Àdúrà mi ni pé gbogbo ohun tí màmá wa fi sílẹ̀ kó má bàjẹ́ o, kó máa pèlè sí ìjọ yìí ò ní dàrú. Bí màmá ṣe fi òtítọ́ ṣe inú ìjọ yìí tó tòrò báyìí, ẹ̀yìn wọn ò ní bàjẹ́. Èmi ni Mrs Mẹ̀túmọ̀, ìyàwó Gèdèǹgbé. Thank you.
Orúkọ mi ni Ìyáàfin Adékẹ́mi Ajéwọlé. Ọmọ màmá ni mí, èmi ni àkọ́bí màmá. Èmi nìkan ni ọmọbìnrin nínú ọmọ màmá. Ohun tí mo máa miss nínú ọ̀rọ̀ màmá ni wípé màmá máa ń jẹ́ kó yé mi pé kí n dúró lórí ẹsẹ̀ mi, pé torí mo lè sọ pé ó máa yá kó pẹ́, mo dẹ̀ lè ló máa pẹ́ kó yá. Àwọn ìmọ̀ràn tó máa ń gbà mí yẹn, ó jẹ́ ohun tí máa miss nínú ayé màmá. Màmá dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé tó bá dìgbà míì tí tó bá rú mi lójú, tí ò bá yé mi, tí n bá dọ́dọ̀ wọn, àwọn náà máa ń gbà mí ní ìmọ̀ràn. Ìmọ̀ràn wọn dẹ̀ máa ń ṣiṣẹ́ fún mi. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run mo pé Ọlọ́run mú fún ó fi wọ́n fún mi tọ́jú. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ Ọlọ́run. Àdúrà tẹ́ ẹ máa bá mi gbà ní wípé gbogbo ẹrù tí ìyá náà fi sílẹ̀ fún mi, kí kankan má sọnù nínú ẹ̀, kí Ọlọ́run kó bá mi di ìjọ rẹ̀ mú, kí Ọlọ́run kó bá mi di àwọn àbúrò mi mí, kí n má rí ìbànújẹ́ lórí ẹnì kankan nínú wọn. Jésù Olúwa wa.
My name is Mrs. Fajugbagbe Ọmọlọ́lá. Lára àwọn ọmọ Beulah ni mo jẹ́. Inú mi dùn fún ìgbé ayé màmá gidi gan because mama was a warrior, a warrior that conquer all the battles that come before her. Jagunjagun ni màmá, aṣẹ́gun ni màmá. Màmá wá sílé ayé, wọ́n rí ayé gbé, wọ́n rí ayé lò, wọ́n ṣẹ́gun ayé, wọ́n borí gbogbo ogun tó kọjú dà wọ́n. Ìmọ̀ràn mi fún gbogbo ìjọ Beulah ni wípé ká má ṣe gbàgbé legacy tí màmá fi sílẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ Beulah, àwọn do and don't tí màmá ti fi sílẹ̀ fún every one of us gẹ́gẹ́ bí adarí títí dórí ọmọ ìjọ, we shouldn't forget our rules and regulations. A ò gbọ́dọ̀ gbàgbé because gbogbo àwọn ìgbésẹ̀ àti àwọn òfin tí màmá yìí máa ń ṣe, tí wọ́n dẹ̀ ń fi sílẹ̀ fún wa, tí àwọn ènìyàn fi rò pé wọ́n burú, ó jẹ́ ohun tó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún mi àti ọgbọ́n fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo àwa ọmọ Beulah pátápátá, all the Beulah conference, let's follow Mama's rule. Our way of dressing, don't forget Mama's rules. Our behaviour, don't forget Mama's rules. Màmá kọ́ wa ní bí wọ́n ṣe ń múra gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́ tó bá ń bọ̀ wá sílé Ọlọ́run. Múra ní ìwọ̀ntún ìwọ̀nsì, má kun ojú, má lo eyelashes, má tó gbogbo ètè yamayama, má lẹ̀ èékánná. Gẹ́gẹ́ bí alóore, o ò gbọ́dọ̀ fix èékánná kó wá tọ́ paint yamayama sẹ́sẹ̀ kó wá lóun wọnú mi sí. Màmá máa tù ẹ́ lára ni. Ṣùgbọ́n gbogbo àwọn ìlànà yẹn a fẹ́ máa tẹ̀lé mọ́.
Mo fẹ́ ká padà sí ìlànà yẹn, ká máa tẹ̀lé, ká múra ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ̀yin akọrin, ẹ múra gẹ́gẹ́ bó ṣe yẹ kí ẹ múra. Ẹ má lẹ́run ojú. Ẹ jẹ́ kí ìmúra yín kó yàtọ̀ sí ìgbà tí ẹ bá ń lọ sí patí mọ̀ sí ìgbà tí ẹ bá ń bọ̀ nínú ilé Ọlọ́run. Ní orúkọ Jésù, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. May God be with us in Jesus' name. Amen.